Máyégún ilẹ̀ Yorùbá tó tún jẹ́ aṣíwájú fún àwọn olórin fújì lórílẹ̀‐èdè yìí, Alhaji Wasiu Ọmọgbọ́láhàn Ayinde Marshal, ẹni tó pé èèyàn mọ̀ sí K1 The Ultimate, ó mà ti sọ̀rọ̀, ó ti pariwo síta o lórí awuyewuye tí wọ́n ń gbé kiri báyìí pé ó bá àwọn obìnrin kan láṣepọ̀ àti pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ti da ilé ẹ̀rú tó sì ti da ìgbéyàwó òun àti ìyàwó ẹ̀, Olórí Emmanuela Adérọ́pò Ayinde Marshal, ipò ti da àárín àwọn méjèèjì rú débi pé àwọn ẹbí ìrùn bá wọn parí ìjà náà báyìí. Ìròyìn orí ẹ̀rọ ayélujára kan ni wọ́n ló gbé ìròyìn náà wípé lára àwọn tí àṣírí tú sí Emmanuela lọ́wọ́ wípé Wàsíù Àyìndé ń fẹ́ tó ń bá wọn láṣepọ̀, ó ní obìnrin kan tí wọ́n ń pè ní Fọlákẹ́ Ìbílẹ̀. Kódà wọ́n ní Wàsíù Àyìndé ó tún bá obìnrin kan tó jẹ́ ẹni tó ń dáná fún wọn, ìyún chef, wọn ló tún bá a ní àṣepọ̀, tí wọ́n sì ló tún bá obìnrin kan tó jẹ́ àbúrò fún gbajúgbajà obìnrin jayéjayé ní Mariam Aneko, tí wọ́n sì ló ń bá òun náà sùn. Ìròyìn tó ń jáde náà ní ilé àwọn Wàsíù Àyìndé, kámẹ́rà CCTV ìyún closed circuit TV tá fi sínú ilé láti máa ká gbogbo nǹkan tó ń lọ sílẹ̀. Wọ́n ní Wàsíù Àyìndé kò fi àṣírí òǹtẹ̀ tí wọ́n yóò fi wọnú fídíò náà, yún password, kò fi hàn ẹnikẹ́ni. Ṣùgbọ́n tí wọ́n ní lọ́nà àrà Emmanuela Rọ́pò ó rí password náà tí wọ́n ló sì wo àwọn tó ń lọ nínú kámẹ́rà yìí. Àsìkò náà ni wọ́n ní àṣírí tú sí Adérọ́pò lọ́wọ́ nígbà tó rí inú fídíò bí Wàsíù Àyìndé bó ṣe ń gbé àwọn obìnrin wá sílé ní ìlú Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn lásìkò tí kò bá sí nílé. Gbàrà tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ìní wọ́n ní Emmanuela Rọ́pò ti yarí pé òun ò fẹ́ Wàsíù Àyìndé mọ́ o, tí ó sì láwọn ẹbí, ará àti ọ̀rẹ́ inú bá wọn parí ìjà náà. Ṣùgbọ́n nígbà tí ìròyìn ń jà ràìnràìn, Wàsíù Àyìndé mà ti sọ̀rọ̀, ó ní bàbá ńlá ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, àti pé kí ẹnikẹ́ni kó má ṣe gbọ́ ìròyìn náà. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ Wàsíù Àyìndé, Ọ̀gbẹ́ni Kúnlé Rasheed, tó fi síta ni ló ti jẹ́ kó di mímọ̀ o wípé kò sí ìjà kan báyìí láàrin Wàsíù Àyìndé àti Adérọ́pò Emmanuela ìyàwó ẹ̀. Kódà ó tún jẹ́ kó di mímọ̀ pé Wàsíù Àyìndé kò bá Fọlákẹ́ Ìbílẹ̀ láṣepọ̀ o tàbí bóyá wọ́n jọ ń fẹ́ra wọn. Ó ní kódà kò fẹ́ àbúrò Mariam Aneko, bẹ́ẹ̀ ni kò bá obìnrin tó ń bá wọn dáná nínú ilé wọn láṣepọ̀. Kódà wọn níbi táwọn èèyàn ti mọ̀ pé bàbá ńlá ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Wọ́n ní Wàsíù Àyìndé kò gba obìnrin tó ń bá wọn dáná rí, bẹ́ẹ̀ ni obìnrin kankan kò dáná fún un rí nínú ilé wọn. Ní báyìí, Wàsíù Àyìndé ti pariwo, ó lóun kò bá obìnrin tó ń dáná fún wọn nínú ilé àti Fọlákẹ́ Ìbílẹ̀ pẹ̀lú àbúrò Mariam Aneko, òun kò bá wọn láṣepọ̀ o, tó sì jẹ́ kó di mọ̀ pé àárín òun àti ìyàwó òun Emmanuela Adérọ́pò kò dàrú rárá. Kódà ó ní láìpẹ́ yìí ní oṣù kẹta tá a wà tí Wàsíù Àyìndé ṣọjọ́ ìbí ẹ̀, òun àti Emmanuela Rọ́pò ni wọ́n jọ ṣayẹyẹ náà nulẹ̀ wọn, tí wọ́n sì fìfẹ́ hàn síra wọn láti jẹ́rìí pé àárín wọn kò dàrú.